Méje ni mo fẹ́ gbà, mo dẹ̀ fẹ́ kó ṣàmì líle, má fi ṣeré o. Bó o ti ń pàdé àdúrà yìí, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, yóò bá ọ ṣiṣẹ́. Ilé tí àdúrà yìí wọ̀, yóò bá ilé yẹn ṣiṣẹ́ lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gbogbo ẹni lọ́wọ́ nínú ogun tó ń ja ayé rẹ, lórúkọ Jésù, ó yá kó pasán láyé. Àdúrà mi kejì rèé, ó di májẹ̀mú, ó di èdìdì. Gbogbo agbára tó di ògo rẹ mọ́lẹ̀, tó ní láyé tó wá ò ní rí i lò, bá mi ṣàmì sí àdúrà kejì lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ọwọ́ agbára bà agbára náà jẹ́, kò tún lágbára mọ́ lórí ògo rẹ. Àdúrà mi kẹta rèé sí ìwọ tó pàdé àdúrà yìí tó lè ṣàmì, ó di májẹ̀mú, ó di èdìdì. Ta ló pera rẹ̀ lógun ìdílé yín, èyí tó dúró tí kì í fẹ́ rọ́mọ ológo ilé yín sójú? Nídìílé ìyá ló wà, ìdílé bàbá ló wà, nítorí pé ó pera rẹ̀ lógun ìdílé yín wípé wọn ò ní jẹ́ kí àwọn ọmọ ológo ilé yín gbérí. Lórúkọ Jésù, bí ilé ní tí ń ṣú lọ, olórí ayé máa túfọ̀ rẹ̀. Àdúrà mi kẹrin rèé sí ìwọ tó rí àmì ṣe, ó di májẹ̀mú, ó dèdìdì. Àwọn agbára kan wà, àwọn ogun kan wà, àwọn ọwọ́ kan wà, wọ́n máa ṣáájú ọmọ ológo lọ gbàre rẹ̀. Ó bá máa débẹ̀, wọ́n á máa sọ fún pé try again later. Gbogbo ọwọ́ ogun tí ṣáájú rẹ̀ gba ire, èyí tó fetí gbọ́ tí ò jẹ́ kó wá sí ìmúṣẹ, lórúkọ Jésù, àwọn ọwọ́ yẹn gbẹ dànù. Àdúrà mi karùn-ún rèé, mo fẹ́ kó ṣàmì. Gbogbo abiyamọ, ẹ fìtara ṣàmì. Gbogbo alágbára àti májẹ̀mú àwọn ènìyàn ibi tó fẹ́ fi ọmọ rẹ rúbọ àbí tó ń fi ọmọ ṣètùtù fórílẹ̀-èdè yìí, irú àwọn ìka ènìyàn bẹ́ẹ̀ lórí ọmọ rẹ, lórúkọ Jésù mo gbàdúrà, ó yá kán fẹ̀mí ara wọn ṣètùtù lórí ọmọ rẹ. Abiyamọ kan wò mí, mo fẹ́ kó ṣàmì karùn-ún yẹn dáadáa. Gbogbo ibi tá a ti fọmọ rẹ dá májẹ̀mú sí, lórúkọ Jésù, ọwọ́ tó ju ọwọ́ lọ́wọ́ ibẹ̀ lọ, ó gba ọmọ rẹ jáde. Wọn ò ní fọmọ rẹ rúbọ fún orílẹ̀-èdè tá a wà yìí, bẹ́ẹ̀ ni wọn ò ní fọmọ rẹ rúbọ fún ẹbí. Ẹ bá mi ṣàmì sí àdúrà kẹfà yìí. Gbogbo ìwọ tó bá ti pàdé àdúrà yìí, má fi ṣeré o. Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, àṣírí ọ̀tá ò tún bò lórí ayé rẹ mọ́. Àwọn kan wà, àṣírí ọ̀tá máa ń bò lórí wọn. Ogun yẹn á ti ṣẹlẹ̀ tán kí wọ́n tó mọ̀. Wọ́n máa wá ní a lágbájá bó ṣe súnmọ́ mi tó, ogun àwọn tó súnmọ́ ẹ tó ń jà ọ́ díẹ̀díẹ̀ tó mọ̀. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀run máa rìn wọ́n sí ìhòhò. Àṣírí ọ̀tá ò ní bò lórí wọn lórí rẹ mọ́. Àṣírí wọn máa tú ní gbangba. Wá gbọ́ àdúrà keje, mo fẹ́ kó fi gbàgbọ́ sàmì, gbá ìṣẹ̀dá rẹ mú sàmì lórúkọ Jésù. Kó tó di on the 30 oṣù yìí, lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ó máa gba oore òjijì, ó máa gba lẹ́tà ayọ̀, àánú àwọ̀ ilé rẹ wá lórúkọ Jésù. Mo pàṣẹ, kó tó di on the 30 oṣù yìí, ó pẹ̀lú àwọn tó máa wo kó lọ sínú ilé wọn pé ah, Olúwo ṣe. Ó pẹ̀lú àwọn tó máa ra mọ́tò tuntun pé Olúwo ṣe. Ó pẹ̀lú àwọn ọmọ, àwọn tó máa jẹun ọmọ. Mo gbàdúrà, kó tó di on the 30 oṣù tá a wà yìí, ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ sí ayé rẹ. Ó ṣe é dá dúró mọ́, ó rí ògo rẹ lò lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.